Ẹ kú dédé ìwò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló fẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn mí, but mi mọ bí ṣe fẹ́ dà fún un. Mo wá ní kí n fi tọ́ àwọn èèyàn létí náà. Ọ̀rẹ́ ni wọ́n. Ìkan nínú wọn máa ń lọlé quite often, máa lọ sí Nàìjíríà. So ìkejì tó bá ti ń lọ, á fi nǹkan ránṣẹ́ sí àwọn parents ọ̀rẹ́ ẹ̀. Every time tó bá ń lọ, á ní kó fún mummy lélẹ̀ o, fún daddy lélẹ̀. Ìyẹn dẹ̀ máa ń lọlé almost every 2 2 years. So ìkan kò kí ń lọlé, but náà ní àwọn parents ẹ̀ ní Nàìjíríà, but èyí tó máa ń lọlé yẹn kò kí ń lọ wo àwọn parents ọ̀rẹ́ ẹ̀. Even though tí ẹ̀ bá lọlé, ó máa lọ wo àwọn parents ẹ̀. So maybe after a while, èyí tó kì í lọlé yẹn wá, ó fẹ́ lọ sí Nàìjíríà. Ìgbà tó ń lọ, ọ̀rẹ́ ò sọ pé kó gbà ó, kó fún àwọn parents ẹ̀. So wá fẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn mí pé òun ò mọ nǹkan tí òun lè sọ fún pé because tó bá ń lọ sílé, òun máa ń fi nǹkan ránṣẹ́ sáwọn parents ẹ̀, pé òun wá ń lọ pé after so many years, pé òun ò fi nǹkan ránṣẹ́, òun á ti fi nǹkan ránṣẹ́ bí ẹ̀ márùn-ún sáwọn parents, òun wá ń lọlé, kò tiẹ̀ lè sọ pé $10 rè ó gbà á, pé kí lèmi rí sí. Máa ní ẹlòmíì kò mọ̀ ọ́ sí àìda. Some people, they are not good with giving, they are good with taking from people. So mi mọ̀ nǹkan tí mo lè sọ sí. The only thing ni pé instead of holding grudges, kó sọ fún ọ̀rẹ́ yẹn nǹkan tó ń bínú, because a lot of people does that. Tó yẹ pé you take care of their parents, pé àbá mi fún mummy lélẹ̀ o, ìgbà míì wọ́n á ra aṣọ fún mummy, wọ́n á ra aṣọ fún daddy. Tó bá fẹ́ fi owó ránṣẹ́, wọ́n á fi ránṣẹ́ sí àwọn parents àwọn ọ̀rẹ́, àwọn parents ọ̀rẹ́ yẹn, but they've never reciprocate irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, which is not good. Kò sí ọ̀dẹ̀ níbí kankan. Tí èèyàn bá ń bẹ̀ tọ́jú àwọn parents, ó tẹ̀ lè má lè fún wọn tó bó ṣe ń ṣe fún ẹ, but little wọn náà lè ṣe fún wọn, because sometimes ẹni tí ó ń ṣe nǹkan fún yín, tẹ́yìn ò dẹ̀ ṣe nǹkan kan fún, kí n ṣe pé ẹ̀ lágbára láti ṣe nǹkan kan fún, tó bá yá máa wò pé ṣé ọ̀dẹ̀ lẹ pé òun ni. Kì í dẹ̀ ṣe pé èèyàn ń sìrègùn, but nǹkan tó dáa tó bójú mu ni pé téèyàn bá ń ṣe nǹkan fún ẹ, ìwọ náà ṣe nǹkan padà fún un. Má máa kàn gbà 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 gbà. Ìwọ tó bá yá, ẹni tó ń fún yàn yóò máa sú. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Èmi sọ fún un, mo ní pé ọ̀rẹ́ ẹ, ijọ́ tí o bá dé, pé sọ fún pé nǹkan tó ń ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Kì í ṣe pé kò lówó, iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe. So she has the money, but ẹlòmíì kò mọ ojúṣe ẹ̀ pé nǹkan báyìí ló yẹ kí n ṣe. Then tí èèyàn bá ń ṣe nǹkan fún yàn, yóò tí wọn náà bá lágbára ṣe nǹkan padà fún wọn, ó tẹ̀ lè jẹ́ little, just to show pé o appreciate ẹ̀. Kì í ṣe pé kó máa gbà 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 tó yẹ pé ó máa deplete ẹ̀ tó ń fún ẹ. But èmi sọ pé kí ẹ má bínú o, but kó kàn sọ fún ọ̀rẹ́ pé ó kù díẹ̀ káàtó nǹkan tó ṣe, because arúgbó ni àwọn parents wọn náà. Bó ṣe ń lọ lé, ó yẹ kó sọ pé gbà, bá mi fún àwọn mummy, bá mi fún àwọn daddy. Bó tẹ̀ ní dollars, she has an account in Nigeria tó lè sọ pé à, màá send nǹkan kan sí àwọn mummy, màá send nǹkan kan sí àwọn daddy. Kódà ẹlòmíì máa rò pé àwọn ọgbọ́n ni, but I don't know what more to say, but ẹ bá wa fojú àgbà wò kí ló yẹ kó ṣe. Èmi kàn sọ fún kó jẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe fún yẹn ó kù díẹ̀ káàtó, but kó má fi ṣe bínú. But a lot of times, ẹlòmíì ò mójúṣe wọn, you have to let them know. Wọ́n dẹ̀ mọ̀, they just take you for granted. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ó yẹ ká máa reciprocate oore tó bá ṣe fún wa. Tó bá ń fún wa hundred hundred dollars, for example ni o, wọn náà lè má lè fún ọ $100, ó lè jẹ́ $30 ló máa lè fún wọn. Fún wọn, kó fi ẹ̀mí ìmoore hàn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.